Tani-Olohun ti fọ̀rọ̀ lẹ̀ o lórí ọ̀rọ̀ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ṣe sọ pé àwọn support ọ̀rọ̀ Sharia. Kí ló fà á gangan? Nítorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ rí báyìí o, ṣùgbọ́n ọ̀rọ̀ ti di bá mi báyìí. Wọ́n ní wọ́n support Sharia, nǹkan tó bá wà nínú constitution. Kí ló dé tí wọ́n fi mú reverse láti wá padà support Sharia? Gbogbo ẹ̀ náà ni Tani Olohun sọ nínú fọ́nrán yìí, nítorí ọ̀rọ̀ yìí ti wá lágbára báyìí o. Kódà àwọn kan ní ṣé kìí ṣe pé threat tí Mufti Ìwó fi lẹ̀ ló jẹ́ kí gómìnà bẹ̀rù láti wá support Sharia nígbẹ̀yìngbẹ́yín? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lẹ́nu Tani Olohun nínú fọ́nrán yìí. Ó yànnàná ọ̀rọ̀ yìí o, gbogbo ọ̀rọ̀ tí gómìnà sọ lórí ọ̀rọ̀ Sharia yìí àti ìdí tí wọ́n ṣe support ẹ̀, gbogbo ẹ̀ ní Tani Olohun sọ̀rọ̀ lé lórí nínú fọ́nrán. Ẹ wo fọ́nrán yìí, ó kún fọ́fọ́.
Kábíyèsí Lódùmarè, kábíyèsí Fá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ ta lọ́n pọ́nrátá wípé ẹ kú àdúró tiwa. Ojú tẹ fi ń wo ní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Fá. Wọ́n ní bá dájú ọjọ́ ọjọ́ òpè lónìí, torí fọ́nrán kan wà tó ti ń lọ láti bí ọjọ́ mélòó, ọjọ́ bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nípa fífọwọ́ sí tí wọ́n fọwọ́ sí òfin sẹ̀ríà. Pàpọ̀lọpọ̀ tí ń pè mí pé à ta lọ́hùn àbí torí pé ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe sọ̀rọ̀ sí àwọn ọmọ tó sọ̀rọ̀ sílẹ̀. Ẹ fún wa sùúrù ni, ìrìn àjò wa pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ni, ọdún eléyìí, ọdún gbá, ọdún àwo, ìfinijoyè tá à ń lọ káàkiri, òun ló fà á tó fi dàbí ẹni pé ètò ọ̀hún fẹ́ mẹ́ẹ̀. Ẹ dákun, ẹ foríjìn wa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo ti kọ́kọ́ gbọ́ ìròyìn náà láti ẹnu arábìnrin kan tí àwọn náà máa ń sọ ìròyìn Yorùbá báyìí. Mi pàápàá jùlọ mi tí wàá gbọ́ látẹnu gómìnà fúnra wọn kò tí ì jẹ́ kí n mọ irú èsì tí máa fọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá jáde, wọ́n ṣe fídíò. Èmi fídíò wọn gbọ́dọ̀ mo wá fẹ́ fèsì sí ní ìsìn. Wọ́n á jẹ́ kí gbogbo ayé mọ̀, wọ́n á jẹ́ kí gbogbo ayé rí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sọ wípé àwọn gbọ́ awuyewuye tí gbogbo àwọn aráàlú sọ nípa wípé àwọn fi ọwọ́ sí sẹ̀ríà. Wọ́n wá sọ pé àwọn èèyàn sí àwọn gbọ́ ni, ṣùgbọ́n àwọn èèyàn ò sì wọ́n gbọ́. Ìtàn láwọn èèyàn sọ nípa sẹ̀ríà náà wọ́n tó tún sọ. Ṣé ẹ mọ̀ kò ní rí ká mọ dọ́bùrọ́ lójú, káwé mọ́ ìwẹ̀ dọ́bùrọ́ lójú. Kò sí bá a ṣe fẹ́, kò sí bá a ṣe fẹ́ fi ìtọ̀ ká fi fọ̀gbẹ́ ká ní kò ní rùn. Ní tí gómìnà fẹ́ mọ ẹ gbọ́n tí gómìnà fẹ́ mọ gbìyànjú àti sọ nísìn. Èmi ò sọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí gómìnà bí pé mò ń sọ̀rọ̀ yìí láti pàrọwà, láti rọ gómìnà wa wípé wẹ́ẹ̀ ń tẹ́ fẹ́ ṣe yìí, ìbẹ̀rẹ̀ làwọn rí, mo ìbẹ̀rẹ̀ wọn rí, ibi tí ó padà já sí àwọn ò tí ì mọ̀. Àwọn kan sọ lójú ìwòye táwọn fi wo ni nípa àrírí táwọn ti rí, torí ìrírí náà ń pè lágbà, ìrírí wọn ń pè lágbà. Kódà ọ̀rọ̀ yìí lé débi pé ẹni tó bá jẹ́ Yorùbá tó kẹ́gbẹ́ pẹ̀lú àwọn ìran Haúsá tó gbélé Haúsá gan, tó bá gbọ́ sẹ̀ríà, tó ti gbé pẹ̀lú àwọn Haúsá rí, tó jẹ́ Yorùbá Muslim tó ti gbé pẹ̀lú àwọn Haúsá rí, tó rí báwọn ṣe ń lo sẹ̀ríà, tó bá gbọ́ sẹ̀ríà kò yóò ọ ni lọ́mọ ní Yorùbá Muslim tó ti gbélé Haúsá rí. Ṣùgbọ́n ṣé ẹni tí wàá gbélé Haúsá rí tí ò rí bá ṣe lo sẹ̀ríà kò ní lè mọ ẹni tí sẹ̀ríà ń gangan tó túmọ̀ sí. Ẹ jẹ́ gbọ́n tí gómìnà wí. Gómìnà fẹ́ ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ sẹ́lẹ̀ wípé ní táwọn gbà lérò táwọn fi sọ pé kí wọ́n jí wọn mọ lo sẹ̀ríà kọ́ bùsùgbọ́n ìtọ́ tí wàá sọ ó tún wáá fẹ́ gbóná ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu ká tó fèsì lé torí sọ̀rọ̀ ń gbèsè.
To Ibadan, 2 a.m. this morning. And ìgbà tí mo wo Punch, I think it was Punch àná, they said governor lọ sí court láti lọ ṣe interpretation the Sharia panel tí wọ́n ṣe ní Ọ̀yọ́. And first, anything tẹ́ bá rí nínú paper yẹn, that came from my chief press secretary, CPS. Yes, I've said something tó jọ, but that is not my position.
Ṣé ń gbọ́?
Wọ́n ní ẹni tí a ti rí nínú tí a ti nínú tí a bá nínú pépà ipe chief press àwọn ipe tó bá ti sọ ipe bẹ́ẹ̀ ni, ipe ṣùgbọ́n kìí ṣe táwọn gbàlérò táwọn fi sọnù, wọ́n tún wá fẹ́ tún sọ nígbèkalẹ̀ láti ṣe àtúnṣe ọ̀rọ̀ ipe tó wọ́n láwọn náà gbọ́nu Punch ni, ipe ṣùgbọ́n bí Punch ṣe sọ̀hún kò fẹ́, Punch ò fẹ́ sọ báwọn ṣe sọ, wọ́n á fẹ́ tún sọ. Ẹja gbọ́n tí gómìnà wí.
My position ó ní pé tí, thank God, àwọn adájọ́ wà níbí, anything tó bá wà nínú constitution wa, we will support.
Ṣẹ̀ǹgbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ẹni tí wọ́n ti wà ní constitution, we will support. Nínú ìròyìn tó jáde síwájú náà, èyí tí gómìnà sọ, tí gómìnà ṣàlàyé bẹ́ẹ̀ náà ni wípé nígbà tó wà ní constitution wípé ẹ kò sí táwọn fẹ́ ṣe sí i. Gómìnà, ẹ jẹ́ ká jẹ́ kémi ò ṣàlàyé fún yín. Ẹ̀yin tún tó àlọ́ lọ́jọ́ orí, ẹ jọ àlọ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n ọjọ́ orí ò ní ṣe pẹ̀lú rírí. Mo sọ pé tí gómìnà bá jẹ́ pé láì pé gómìnà ògbélé Haúsá, wọn ò sì gbé wọn, láì pé East ní gómìnà gbé dáadáa, wọn ò mọ báwọn Haúsá ṣe é ṣe, wọn ò mọ ní tán gbà lérò ní orí sẹ̀ríà gangan. Wọn nítorí pé òfin ti sọ èyí tó fà á tí wọ́n fi sọ sẹ̀ríà nú òfin rèé. Àwọn ẹ̀yà kan nílé Haúsá, àwọn tí ń lò tipẹ́ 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 tipẹ́, tí wọ́n ti fi ń rẹ́ láti fi rẹ́ ẹ̀yà yòókù jẹ. Wọ́n ti lò sẹ̀ríà, àwọn ẹ̀yà kẹ́lẹ́ Haúsá ti lò sẹ̀ríà tipẹ́tipẹ́ láti fi rẹ́ ẹ̀yà yòókù jẹ. Ẹ mọ, ẹ jẹ́ kí n fi lápẹẹrẹ. Tí community kan bá ṣe òfin nísìn, tí àdúgbò kan, bóyá bí agbègbè Ìbàdàn, àwa ṣe òfin pé à nǹkan kan wà tí mo ṣẹlẹ̀ nílùú wa, àwa ṣe òfin pé à lágbègbè Ìbàdàn o, ní tí mo ṣẹlẹ̀ yìí o, ẹni tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ sí lágbègbè Ìbàdàn, òfin báyìí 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 ni ó mu. Táìpé táìmù ìgbà náà ni wọ́n rí fi òfin ni wọ́n tó fi ṣe là ń tó fi kọ. Ìyẹn tó ṣẹlẹ̀ lágbègbè Ìbàdàn yóò wà nú òfin. Ó ti yẹ yín. Táìpé táìmù ìgbà tí wọ́n tó fi kọ alẹ́ òfin kan tá à ń lò ní Ìbàdàn bíi, táìpé àwọn Ìbàdàn nìkan ló bá wí, wọn ò ní torí pé òfin bá ọmọ Ìbàdàn nìkan wí kó mọ̀ sí inú òfin. Gbogbo ìgbà tí wọ́n tún òfin kọ, tí wọ́n tún òfin ṣe, tí wọ́n ṣe àgbéyẹ̀wò òfin, àwọn ẹ̀yà kan, àwọn ọ̀ràn kan wà nílẹ̀ Haúsá táìpé àwọn ń lo sẹ̀ríà, táìpé wọ́n ti ń lò ó. Ìdí tó fi wà nú òfin nu kéé pé wà nú òfin torí pé kí gbogbo Nàìjíríà bá lè lò dandan. Tó ó wà nú òfin torí wípé àwọn ẹ̀yà kan lé Haúsá táwọn ti fi ń gbé, tí wọ́n ti gbé ẹ̀sìn parí, tí wọ́n fi ń fìyà jẹ àwọn ẹlẹ́sìn kejì, tẹ́ pé ní àwọn àgbègbè wọn, ní àwọn àgbègbè tí wà ní Haúsá ní ìtàyè pé 99% Muslim, 90% Muslim, 89% Muslim ni wọ́n, táyé pé àwọn yẹn ti ń lo sẹ̀ríà. Gbogbo àti wọ́n tún ètò ìdájọ́ ilẹ̀ yìí ṣe, tí wọ́n review ẹ̀, wọ́n gbúdọ̀ fi òfin táwọn náà ń lò sínú òfin Nàìjíríà, torí pé ọmọ Nàìjíríà làwọn náà. Ẹ̀yin ò wá sọ wípé gbogbo Nàìjíríà o, dandan ni ká lòfin, kì í ṣe dandan. Ẹni tó bá wù ní gómìnà. Ọ̀rọ̀ ń ká mi lára pé ẹ since tó yẹ pé ẹ̀sìn ọ̀rọ̀ wọn ṣe báwọn adájọ́ náà wà bí, since it's as stated in constitution, so àwọn ò ní kíní kan láti bọ́ sọ pé kó fi hold. Irọ́ nẹ́. Òfin agbègbè kan ní òfin agbègbè kan tí tágbègbè sì wà ní Nàìjíríà. Nígbà tó ń review constitution, tó ń tún òfin kọ, òfin agbègbè yóò wà nù òfin ilẹ̀ Nàìjíríà. Àwọn agbègbè náà wà lẹ̀ Yíbò táìpọ̀ fi tiwọn náà wà lẹ̀ nínú òfin ilẹ̀ Nàìjíríà, tó sì ní àwọn òfin kọ̀ọ̀kan nílùú tiwọn náà táìpẹ́ òfin ó wà nù Nàìjíríà constitution, táìpẹ́ mo lè kèwá sí dandan ẹni kó jẹ́ wípé gbogbo ìpínlẹ̀ àti gbogbo agbègbè wọn ti máa lòfin yẹn. Wọ́n kàn fi sínú òfin Nàìjíríà torí wípé àwọn ibi tó ti lòfin yẹn, inú Nàìjíríà làwọn náà wà. Gómìnà sẹ́yìn sẹ́yìn gbádùn mi. Wọ́n fi sàríà sínú constitution Nàìjíríà, sínú òfin Nàìjíríà, torí pé àwọn agbègbè kan wà Nàìjíríà tí ń lò ní kéèké. Wọ́n fi síbẹ̀ wípé gbogbo Nàìjíríà gbúdọ̀ ló dandan. Wọn ò fi sínú constitution ni pé kí gbogbo Nàìjíríà ó lò ní dandan. Wọ́n kàn fi síbẹ̀ torí pé àwọn agbègbè ilẹ̀ Haúsá tí Muslim ti dominate, wọ́n fi síbẹ̀ torí pé àwọn yẹn ti ń lò ó ló sì wà ní òfin. Gómìnà, ẹ jẹ́ kí n wá fún yín ní irú nípa òfin àti nípa ètò ìlú. Ẹ jẹ́ tó wá sọ díẹ̀. Tẹ́ ẹ bá rántí, ní bí yóò ti tó bí yóò sì lé lógún ọdún sẹ́yìn tàbí kó tó 50 ọdún nìsín, Tí wọ́n fún àwọn OPC, tí wọ́n fún wọn ní àṣẹ, tíjọba gbẹ wọn lẹ́yìn pé àyìn OPC, ẹ wà àwọn OPC bó ṣe bó tá gbọ́ngbà yẹn, tá gbọ́ OPC yìí mọ́ lọ́tún, OPC ó yìnbọn lọ́sì, ẹ tún gbọ́ OPC wọ́n ti máa wọn kan, OPC tó ti yìn. Tíjọba state governor àbí federal government tó wà fi lè fún àwọn èèyàn ní àṣẹ kan kó kàrà support wọn kékeré ni, wọ́n padà sí agbára ń lò. Òfin sẹ̀ríà tẹ́ ń sọ yìí, táyìn kan fẹnu sọ yìí, yóò padà dàlúrú, torí wọ́n sọ pé ẹ̀ ń ṣe bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé àwọn lè lò ó, wọ́n sì padà sí lò.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí i? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lèrò yín nípa gbogbo èyí tí Tani Olohun sọ nípa action tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ take yìí? Ṣé ẹ rò pé ohun tó tọ́ náà ni wọ́n ṣe? Ṣé ẹ rò pé ìgbésẹ̀ tó tọ́ náà ni wọ́n ṣe? Ṣé kò ní ní wàhálà nínú gbẹ̀yìn gbẹ́yín? Lóòótọ́ wọ́n ní wà nínú constitution. Ṣé gbogbo ohun tó wà nínú constitution náà ló bá àwọn èèyàn lára mu nílẹ̀ Nàìjíríà àti ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀? Ṣé ó yẹ kí Sharia wà nílẹ̀ Yorùbá? Ìbéèrè tí àwọn èèyàn ń béèrè káàkiri rèé o lórí ayélujára. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí i. Kí lèrò yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.